Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Ọ̀run ṣíṣí, ọjọ́ Ẹtì, ọjọ́ 6 oṣù kẹta ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni nígbà tí ìmọ́lẹ̀ bá wà, apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 12. Jésù sì tún sọ fún wọn pé, èmi ni ìmọ́lẹ̀ ayé, ẹni tí ó bá tọ̀ mí lẹ́yìn kì yóò rìn nínú òkùnkùn, ṣùgbọ́n yóò ní ìmọ́lẹ̀ ayé. Jòhánù orí 8 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Máàkù orí 5, a ó kà láti ẹsẹ̀ 2 dé ẹsẹ̀ 20. Nígbà tí ó sì ti inú ọkọ̀ jáde, lójú kan náà ọkùnrin kan tí ó ní ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀, ó ń ti ibi ibojì jáde wá, ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì, kò sì sí ẹni tí ó lè dè é, kò sí, kì í ṣe ẹ̀wọ̀n, nítorí pé nígbà púpọ̀ ni a ti ń fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ àti ẹ̀wọ̀n dè é, òun a sì dá ẹ̀wọ̀n náà méjì, a sì dá ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wẹ́wẹ́, bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó ní agbára láti sè é rọ̀. Àti nígbà gbogbo lé ọ̀sán àti ní òru, á wà lórí òkè àti nínú ibojì, a máa kígbe, a sì máa fi òkúta pa ara rẹ̀ lára. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù lé òkèèrè, ó sáré wá, ó sì foríbalẹ̀ fún un, ó sì ń kígbe lí ohùn rara wípé, kí ni ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Mo fi Ọlọ́run bẹ̀ ọ́ kí ìwọ kí ó má ṣe dá mi lóró. Nítorí tí ó wí fún un pé, jáde kúrò lára ọkùnrin náà, ìwọ ẹ̀mí àìmọ́. Ó sì bi í léèrè pé, orúkọ rẹ? Ó sì dáhùn pé, Líjíọ́nì ni orúkọ mi, nítorí tí àwa pọ̀. Ó sì bẹ̀ ẹ́ gidigidi pé kí ó má ṣe rán wọn jáde kúrò ní ilẹ̀ náà. Agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ kan wà ní ibẹ̀ ní tí ń jẹ lẹ́bàá òkè. Gbogbo àwọn ẹ̀mí èṣù bẹ̀ ẹ́ wípé, rán wa lọ sínú àwọn ẹlẹ́dẹ̀ kí àwa kí ó lè wọ inú wọn lọ. Lọ́gán Jésù sì jọ̀wọ́ wọn, àwọn ẹ̀mí àìmọ́ sì jáde, wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì túpùú, wọ́n sì súré ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sínú òkun, wọ́n sì tó ìwọ̀n 2,000, wọ́n sì kú sínú òkun. Àwọn tí ń bọ́ wọn sì sá, wọ́n sì lọ ròyìn ní ìlú ńlá àti ní ilẹ̀ náà, wọ́n sì jáde lọ láti wo ohun náà tí ó ṣe. Wọ́n sì wá sọ́dọ̀ Jésù, wọ́n sì rí ẹni tí ó ti ní ẹ̀mí èṣù, tí ó sì ní líjíọ́nì náà, ó jókòó, ó sì wọṣọ, iyè rẹ̀ sì bọ́ sí ipò, ẹ̀rù sì bà wọ́n. Àwọn tí ó rí sì ròyìn fún wọn bí ó ti rí fún ẹni tí ó ní ẹ̀mí èṣù àti ti àwọn ẹlẹ́dẹ̀ pẹ̀lú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í bẹ̀ ẹ́ wípé kí ó lọ kúrò ní agbègbè wọn. Bí ó sì ti ń wọ inú ọkọ̀, ẹni tí ó ti ní ẹ̀mí èṣù náà ń bẹ̀ ẹ́ kí òun kí ó lè máa bá a gbé. Ṣùgbọ́n Jésù kò gbà fún un, ṣùgbọ́n wí fún un, lọ sí ilé rẹ kí o sì sọ fún àwọn ará ilé rẹ bí Olúwa ti ṣe ohun ńlá fún ọ àti bí ó ti ṣàánú fún ọ. Ẹsẹ̀ 20 níbi tá ó ti mẹ́nu dúró. Ó sì padà lọ, ó bẹ̀rẹ̀ sí máa ròyìn ní Dekapoli ohun ńlá tí Jésù ṣe fún un, ẹnu sì ya gbogbo ènìyàn. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìmọ́lẹ̀ lágbára, ó ní ipa lórí gbogbo ohun tí ó bá fi ọwọ́ kàn. Àpẹẹrẹ ni pé nígbà tí oòrùn bá tàn lórí ayé, gbogbo ohun tí ó wà lábẹ́ ìtànṣán rẹ̀ máa ní ìmọ̀lára oòrùn rẹ̀. Bákan náà, nígbà tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá tàn lórí rẹ, yóò fi ọwọ́ kan gbogbo apá ayé rẹ, Ìtàn ayé rẹ yóò sì yí padà sí rere. Ọkùnrin tí Jésù mú lára dá nínú Jòhánù orí 9 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 27 dájú pé wọ́n ti máa ń fi ṣe yẹ̀yẹ́ kí ó tó ní ìmúláradá. Ṣùgbọ́n nígbà tí ó pàdé ìmọ́lẹ̀, ó di ẹni tí gbogbo ènìyàn fẹ́ gbọ́ ìtàn rẹ̀. Bí o kò bá tí ì pàdé Jésù tàbí fi ayé rẹ fún un, mo rọ̀ ọ́ pé kí o ṣe bẹ́ẹ̀ lónìí kí o lè tún yí ìtàn ayé rẹ padà sí rere. Nígbà mìíràn síbẹ̀síbẹ̀, àwọn ènìyàn tí wọ́n ti fi ayé wọn fún Jésù lè tún ní ipò tí kò dáa, àti àwọn ipò wọ̀nyí lè jẹ́ kí wọ́n di ẹni yẹ̀yẹ́. Èyí jẹ́ nítorí pé ọ̀pọ̀ ènìyàn máa ń rántí pé ó gbọ́dọ̀ jẹ́ pé nǹkan kan kò dáa nípa ẹni tí ó ní ìṣòro. Àwọn tí ó ń rẹ́rìn-ín máa ń lè béèrè lọ́wọ́ onígbàgbọ́ bẹ́ẹ̀ pé, ìwọ ti ń ṣiṣẹ́ Ọlọ́run títí tí, ṣùgbọ́n kí ló dé tí ayé rẹ fi rí báyìí? Àwọn onígbàgbọ́ mìíràn sì lè rí ara wọn nínú ipò tí àwọn ènìyàn ń fi wọ́n pè wọ́n ní orúkọ ìṣòro tí wọ́n ń dojúkọ. Àpẹẹrẹ ni bí ó tilẹ̀ jẹ́ pé Jésù ṣí ojú Bátíméù ní ẹgbẹ̀rún ọdún 2 ó lọ sẹ́yìn, Máàkù orí 10 ẹsẹ̀ 46 títí dé ẹsẹ̀ 55. Ọ̀pọ̀ ènìyàn sì ń pè ní Bátíméù afọ́jú nítorí pé wọ́n dá a mọ̀ pẹ̀lú ìṣòro rẹ̀. Ní orúkọ tó ga ju gbogbo orúkọ lọ, ohunkóhun tí ó ń fa kí ènìyàn máa béèrè pé Ọlọ́run rẹ dà yóò parẹ́ nínú ayé rẹ, ìtàn rẹ yóò sì yí padà sí rere. Àmín. Nínú Bíbélì kíkà tòní, ọ̀rọ̀ kan ṣoṣo láti ọ̀dọ̀ ìmọ́lẹ̀ yí ìtàn ọkùnrin Gádárà padà. Ìtàn rẹ̀ yí padà láti ẹni tí àwọn ọ̀pọ̀ ẹ̀mí èṣù ń gbé inú rẹ̀ sí ẹni tí Jésù yóò rán lọ kí ó máa sọ fún ènìyàn nípa ìrírí ìyanu rẹ̀ pẹ̀lú ìmọ́lẹ̀. Nígbà tí ìmọ́lẹ̀ bá dé, ìtàn ènìyàn máa ń yí padà sí rere. Àwọn afọ́jú máa ń ríran, àwọn aláìsàn máa ń di ìmúláradá, àwọn arọ máa ń rìn, àwọn àgàn máa ń di ọlọ́mọ, àwọn tálákà yóò sì ní ìrírí ipò àlàáfíà àti ìlọsíwájú. Olùfẹ́, èmi fúnra mi jẹ́rìí pé ìmọ́lẹ̀ ayé kò fi ènìyàn sílẹ̀ bí ó ti wù kí ó rí. Ó máa ń yí ayé wọn padà sí rere, ó sì fún wọn ní ẹ̀rí títí láé. Mo gbàdúrà pé ìwọ yóò ní ìrírí pẹ̀lú Jésù ìmọ́lẹ̀ ayé, yóò sì fún ọ ní ìtàn tuntun láti sọ ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Olúwa, jọ̀wọ́ bẹ̀ mí wò pẹ̀lú ìmọ́lẹ̀ rẹ kí o sì yí ìtàn mi padà sí rere ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Joshua orí 5 sí orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin oníṣègùn ńlá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́ tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà.
A ó tún pàdé lọ́la.